نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام والمستمعات الكريمات، السلام عليكم ورحمة الله وبركاته. أرجو الله عليكم الله àti orí ajẹ́jẹ́ tó ọlọ́ọ̀bá àtànú ọlọ́ọ̀bá kó máa bá síwájú ẹ̀dá annabi sallallahu alayhi wa sallam àti àwọn aráàlú annabi sallallahu alayhi wa sallam àti àwọn sahaba àti gbogbo olùwọ́gbọ́n annabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbọdọ̀ kìyàmà. Ẹ̀rí eléyìí tí à ń bá àlàyé lọ lórí ẹ̀, òun náà ni ọ̀rọ̀ nípa at-tasawwufu wa sufiyyatu fi da'i al-kitab wa sunnah. Naam, àlàyé nípa Ìmọ̀rin ojú ọ̀nà àwọn onísúfí láti fi ṣe Islam, àlàyé nípa ìròrí àwọn onísúfí níbàámu sí ìmọ́lẹ̀ tírà Ọlọ́run Ọba al-Qur'an al-Karim àti sunna Annabi sallallahu alayhi wa sallam. Òun náà nìkan tí a ń gbé ẹ̀rù lọ. Ìwé tí a bá àlàyé náà bọ́, òun náà ni ọ̀rọ̀ nípa wahdatul wujud. Ká nígbàgbọ́ pé gbogbo ohun tí ń bẹ pátápátá, ká nígbàgbọ́ pé nǹkan kan òun náà ni gbogbo ẹ̀, gbogbo tí ń bẹ láyé yìí ẹyọ kan náà ni. Gbogbo bó ṣe wù kí nǹkan yẹn pọ̀ tó, ẹyọ kan péré òun náà ni gbogbo nǹkan yẹn represent. Ẹyọ kan òun náà ni gbogbo tí ń bẹ. Ẹyọ kan òun náà ni alhaq. Tó bá sọ pé alhaq, nǹkan gbà lérò pẹ̀lú ẹ̀ náà ni pé Ọlọ́run. Gbogbo tí ń bẹ pátá, bó ṣe wù kó pọ̀ tó, bó ṣe wù kí àwòrán nǹkan yẹn kó yàtọ̀tọ̀ fúnra wọn tó, Ọlọ́run náà ni gbogbo ẹ̀. Òun nìkan tí a ń bá lọ pé aqidatu wahdatil wujud, níní àdìsọ́kàn wípé gbogbo ẹ̀dá tí ń bẹ pátápátá, gbogbo tí ń bẹ Ọlọ́run ní gbogbo ẹ̀. Kí ni ìhà tí Islam tó kọ sí irú ìròyìn yìí? Torí pé aqidatu wahdatil wujud, ká ní àdìsọ́kàn pé gbogbo ohun tí ń bẹ pátá Ọlọ́run ní gbogbo ẹ̀, nínú àwọn usul, nínú àwọn ìpìlẹ̀ tó jẹ́ ìpìlẹ̀ àkídà àwọn onísúfí ni àdìsọ́kàn yìí. Náà sọ̀wá gba ọ̀dọ̀ ìkan nínú àwọn àgbàfà tó lámìláka nínú ìlànà súfí, àwọn àgbà ọ̀dọ̀ rẹ̀ wọlé, òun náà ni Ibnu Arabi. Àfáà yìí Muhyiddin Ibn Arabi, òun ni à ń gbé àwọn ọ̀rọ̀ rẹ̀ yẹ̀wò nínú Fususul Hikam, nínú tírà kan tó pè ní Fususul Hikam. Ṣàfà yìí fi àwọn ìpìlẹ̀ yìí ó fi rinlẹ̀ Dáadáa nínú tírà yìí. Orí ìpìlẹ̀ yìí òun sì ni àwọn Súfí orí ẹ̀ ni wọ́n ń rìn. Kò yẹ báyìí nísìnyí. So láti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ nínú ìlànà Súfí wá tó yẹ pé àwọn náà wọ́n ń fi nǹkan yìí rinlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn Ahmadu Tijani, Ahmadu Atijani, Abul Abbas Ahmadu Atijani, òun náà ń fi kíní yìí rinlẹ̀, aqidatu wahdatil wujud, òun náà fi rinlẹ̀ kájà fún gbogbo nǹkan tó ń bẹ Ọlọ́run ni. Kìí fún òun nìkan, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Qadiriyya. Ó ní kọ̀sídà kan èyí kan pé insha Allah á padà máa ṣàlàyé kọ̀sídà yìí náà nínú àwọn qasaid, nínú àwọn ẹsẹ̀ orin tí àwọn Qadiriyya máa ń dá nígbà tó máa ń ṣe àzíkìrí. Ó ní kọ̀sídà kan tó yẹ pé kọ̀sídà yẹn kọ̀sídà tó wahdatil wujud ni. Kọ̀sídà yẹn ìtumọ̀ rẹ̀ ní tó fi rìnlẹ̀ ní pé gbogbo tí ń bẹ láyé pátá, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ní gbogbo ẹ̀. Sòkà ń bá rò pé bóyá àbáwọn Tìjàníyà àbí ìran kan nínú àwọn onísúfí àwọn ni wọ́n jẹ́ aláṣejù, àbáwọn ni wọ́n nírú àkídà burúkú yìí ni. Kò sí súfí kan láyé, ó jẹ́ Kọ̀dìríyà ni o, ó jẹ́ Tìjàníyà ni o, ó jẹ́ Jàìfàríyà ni tó ń pẹ́ látara Tìjàníyà làwọn ti ya, àbọ̀jẹ́ Ṣàbìlíyà ni o, àbọ̀jẹ́ Nàkṣìbàndíyà ni o, gbogbo àwọn túrùkù súfí wọ̀nyí, wàlẹ́kùn sọ́nsọ́lá barakatu, gbogbo wọn pátápátá òun ni wọ́n ní àkídàtu wahdatul wujud, ni wọ́n ní àdìsọ́kàn pé gbogbo nǹkan tó ń bẹ, gbogbo ẹ̀ Ọlọ́run ọba ní gbogbo wọn, nǹkan ẹyọ kan náà ní gbogbo wọn. Wọ́n kàn wá Ọlọ́run ọba yẹn, ó kàn wá ní àwòrán tó pọ̀ ní gbogbo nǹkan tó ń bẹ wá tá Ọlọ́run ní gbogbo ẹ̀. Sòká má bàa rò pé àwọn kan particularly òun ni àkídà yìí wà peculiar sí, pàápàá jùlọ irú àwọn Ibn Arabi tá à ń sọ ìwé ṣe Tìjàníyà, torí Ibn Arabi ti ṣáájú Ahmadu Tijani, so kò lè jẹ́ Tijani, kò lè jẹ́ Tijani láíláí. Wa alaikum salaam wa barakatuh. Gbogbo irú àwọn Shibli, gbogbo irú àwọn Sha'rani, gbogbo irú àwọn Ahmadu Rufai, gbogbo irú àwọn Al-Junaid, gbogbo irú àwọn Abu Yazid al-Bastami, gbogbo irú àwọn Tilmisani, àwọn eléyìí báyìí wọ́n ṣáájú Ahmadu Tijani, wọ́n lè jẹ́ Tijaniya láíláí, torí pé ẹ̀ńdá ń pè ní Àtìjáni ẹ̀ tó yẹ pé púpọ̀ wọn máa jẹ́ àwọn Tìjàníyà, àwọn Àtìjàníyún, àwọn tí wọ́n ń pè bẹ́ẹ̀ òun náà ni àwọn tí wọ́n ń rin ojú ọ̀nà Ahmadu Tijani láti fi rìn ìlànà Sufi. Now tọ́wọ́ bá ń rìnlẹ̀ pé gbogbo àwọn àyímọ̀ tí a kà yìí tó jẹ́ pé àgbàfà ni wọ́n nínú ìlànà Sufi, tó bá yẹ pé àwọn náà pèpè sí wahdatul wujud, tó yẹ pé ó rìnlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ wọn báyìí, ó túmọ̀ sí pé kìí ṣe ìran kan nínú àwọn Sufi ló ní àkídà tí kìí bá ṣe pé ìpìlẹ̀ Sufi gẹ́gẹ́ ni. So bẹ́ẹ̀ ṣe máa bá àkídàtu wahdatul wujud lọ́dọ̀ àwọn Qadiriyya, lẹ́ẹ̀máa bá lọ́dọ̀ àwọn Tìjàníyà, lẹ́ẹ̀máa bá lọ́dọ̀ àwọn Ṣàzìlíyà, lẹ́ẹ̀máa bá lọ́dọ̀ àwọn Naqshbandiyya, lẹ́ẹ̀máa bá lọ́dọ̀ àwọn Ja'fariyya àti ìran àwọn onísúfì yòókù. Gbogbo wọn pátá lẹ́bàá àkídàtu wahdatul wujudi lẹ́bàá lọ́dọ̀ wọn, nítorí gbogbo wọn wọ́n mú láti bí ìpìlẹ̀ Súfì ni. Sẹ́ni gbogbo àwọn eléyìí tá à ń wí yìí, so túrùkù ni wọ́n, yẹn pé tọ̀rí kọ̀ọ̀kan ni wọ́n jẹ́ lábẹ́ Súfì. So túrùkù ni wọ́n tọ́jọ́ túrùkù Sùfìyà, àwọn túrùkù tó yẹ kó wọ́n rí ojú ọ̀nà Súfì òní wọn. Gbogbo wọn àkídà kan ló pa wọ́n papọ̀, òun náà ni àkídà tó Sùfìyà òun ló pa wọ́n papọ̀, àkídà tó tasawuf òun ló pa gbogbo wọn pọ̀. Naam, nínú Fususul Hikam ilé tí a ń ṣe àgbéyẹ̀wò ọ̀lọ́, a ní kí a wo àwọn ọ̀rọ̀ kan nínú ẹ̀ tó jẹ́ sí pé àwọn ọ̀rọ̀ wọ̀nyí òun ni Ahmad, òun ni Muhyiddin Ibn Arabi ló fi ń fi ọ̀rọ̀ wahdatul wujud ló fi ń fi rinlẹ̀. Mo ti ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan pé kọ̀sídà kan bẹ lọ́dọ̀ àwọn Qadiriyya èyí tó pé insha Allahu ta'ala máa padà ṣàlàyé kọ̀sídà yẹn fún wa nígbà tí ọba débi àyè ibi tí mo ti ń ṣàlàyé àwọn túrùkù wọ̀nyí níbi tí wọ́n ti kó sí wahdatul wujud. Màá mú kọ̀sídà kan wá nínú àwọn kọ̀sídà tí ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn oníkọ̀dìríyà tó yẹ pé wọ́n lè má da tó bá fẹ́ bẹ̀rẹ̀ àzíkìrì wọn lójoojúmọ́, owó bá tó bá fẹ́ bẹ̀rẹ̀ àzíkìrì, tó bá fẹ́ ṣe kọ̀sídà, kódà tó bá ń lu bàndìrì, tó bá ń ṣe kọ̀sídà yìí, tó bá ń ka kọ̀sídà, tó ń lu bàndìrì, wọ́n lè má da àwọn kọ̀sídà yìí. Gbogbo àwọn kọ̀sídà yẹn dẹ̀ ní láwọn kọ̀sọ́ ìdù yẹn, àwọn kọ̀sọ́ ìdù yẹn kó ń fi wahdatul wujud rinlẹ̀ ni, wàláyì ó ń fi rinlẹ̀ pé gbogbo tí ń bẹ pátápátá Ọlọ́run ní gbogbo wọn.
Sórí bá nísìnyí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń kọ́ àwọn kọ̀sọ́ ìdù yìí, òun mí nínú wọn ọmọ túmọ̀ rẹ̀, òun kàn ń dùn òun sí, ó kàn dùn lójú tiẹ̀, wọ́n kàn ti kọ́ lóhùn tó dùn, ó sì mọ lu bàndìrì sí ni kò mọ àmọ́ kò mọ túmọ̀ àwọn kọ̀sọ́ ìdù yìí. Àmọ́ àwọn tó tó nínú wọn, wọ́n mọ̀ túmọ̀ àwọn kọ̀sọ́ ìdù yìí. Now, Ibn Arabi, Muhyiddin Ibn Arabi, nínú àwọn àdìsọ́kàn rẹ̀, òun ni pé pé anna qawma Nuh, àwọn ìjọ Nuh, ajabu rusulahum ijabatan haqiqiyya. Wọ́n gbà wípé wọ́n jẹ́ pé àwọn òjíṣẹ́ tó wà wọ́n lọ́tọ́ wọn sí wọn. Wọ́n jẹ́ pé Ànábì Nuh alayhi salatu wassalam. Anna qawma Nuh ajabu rasulahum ijabatan haqiqiyya. Òjíṣẹ́ tó wà wọ́n lọ́tọ́ wọn sí wọn, Ànábì Nuh, wọ́n dá lóhùn nídàá lóhùn pàápàá bó ṣe kán dá lóhùn gángan, nídàá lóhùn tòótọ́, ìdáhùn gángan. Wọ́n tẹ̀lé Ànábì Nuh alayhi salatu wassalam, wọ́n sì dá lóhùn. Dáwà tí Ànábì Nuh ń pèpè sí gan ni wọ́n ń tẹ̀lé náà sì gbọ́ yé. Tọ́wọ́n ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ sọ́nà Qur'an pé kazzabat qawmu Nuhin al-mursalin. Àwọn ọ̀rọ̀ náà, àwọn ìjọ Ànábì Nuh, wọ́n pe àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba nírọ́ nítorí pé wọ́n nígbàgbọ́, wọ́n tẹ̀lé nǹkan tí Ànábì Nuh alayhi salatu wassalam pè wọ́n sí. Faja'alahum Allahu subhanahu wa ta'ala mukaththibina lirrusul. Ọlọ́run ọba tó wá fún wọn nídàájọ́ pé gbogbo àwọn ànábì náà ni wọ́n pè nínú rẹ̀. Ló fi jẹ́ pé nínú aqidatu ahli sunnati wal jama'a, man kadhaba rasulan wahidan faqad kadhaba jami'a ar-rusul. Gbogbo àwọn kan tó pè òjíṣẹ́ kan ní ọ̀rọ̀, gbogbo àwọn òjíṣẹ́ náà ní ọgbàgbọ́ yẹn. Sẹ́yìn báyìí sa ìgbàgbọ́ sí òjíṣẹ́ wọn kan, kó àwọn ọmọ tó di lọ́sàn ìgbàgbọ́ sí kò gba Ànábì wa Muhammad gbọ́ nìyẹn. Tó bá pàpà gba ànábì gbọ́ ni, ànábì Muhammad sallallahu alaihi wasallam fún wa ní ìròyìn nípa ìjà ànábì Ọlọ́run bá Musa, Ànábì Isa, Al-Qur'an dẹ̀ gbé wa nípa ànábì Ọlọ́run bá ni. Tó a bá ti wá gbà náà ànábì Ọlọ́run bá, ọ̀rọ̀ gba Ànábì wa Muhammad gbọ́ lójíṣẹ́ náà nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tí òun ti gba Ànábì wa Muhammad lójíṣẹ́, kò gba Ànábì Isa náà nìyẹn. Tó bá Ànábì Isa náà fún wa ní ìró ìdùnnú nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Sọ ẹni tí o bá ti gba ànábì kan gbọ́, kò gbàgbọ́ ànábì gbọ́ nìyẹn. Dalilu ala dhalika qawluhu ta'ala kazzabat qawmu Nuhin al-mursalin. Ọlọ́run wá ní ìjọ àwọn ìjọ Nuh, wọ́n pe àwọn òjíṣẹ́ náà nítorí pé wọ́n pe Ànábì Nuh, wọ́n pe nírọ́ náà. Ọlọ́run àríkájú pé wá pé wọ́n àtàwọn Ànábì Nuh. Ṣùgbọ́n Ibn Arabi ó ní àwọn ìjọ Ànábì Nuh ajabu rasulahum ijabatan haqiqiyya, wọ́n já òjíṣẹ́ wọn lóhùn ní dídá lóhùn tọ́tọ́. Ó lè wọ́n Ànábì Nuh makara bihim famakaru bihi. Ànábì Nuh dá ète fún wọn, làwọn náà fi dé fún. Ànábì Nuh ń lo ète fún wọn, làwọn náà fi ń lo ète fún. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ, wọn ń lo ète fún Ànábì Nuh ni, tó pa Ànábì Nuh náà ò sí kíni ọ̀nà tá pẹ̀lú wọn. Ọ̀rọ̀ burúkú ni. Wọ́n ti gbà pé tamassukuhum bi alihatihim innama huwa tamassukun bi haqqin. Arada Nuhun an yuzilahum anhu. Fífi àtàwọn àwọn òfin òòṣà wọn yìí tí wọ́n dì mọ́ àwọn òòṣà wọn yìí. Wa qalu la tadharunna alihatakum wa la tadharunna waddan wa la suwa'an wa la yaghutha wa ya'uqa wa nasra. Àwọn òòṣà wọ̀nyí tó láwọn ò ní fílẹ̀ yìí, tí wọ́n dẹ̀ ń sọ fáwọn èèyàn yìí pé ẹ gbọ́dọ̀ pa àwọn òòṣà wọ̀nyí tí o, ẹ má dá Nábì Nuhu lóhùn o. Wọ́n gbà pé tamassukuhum bi alihatihim, dídì máa àwọn òòṣà wọn tó dì máa wọ̀nyí tán ju àwọn òòṣà wọn wọ̀nyí, innama huwa tamassukun bi haqqin, wọ́n dìrọ̀ máa Ọlọ́run ọba òdodo náà nù, Ọlọ́run ọba máa gbámú yẹn. Arada Nuhun an yuzilahum anhu. Ànábì Nuhu wá fẹ́ gbé wọn kúrò lọ́dọ̀ Ọlọ́run, tó pé òòṣà tó ń sìn yín náà Ọlọ́run náà ni. Lábẹ́ aqidatu wahdatil wujud. Ẹ̀rọ ká ọ̀rọ̀ yìí tó fi ṣàlàyé ìgbàgbọ́ tó fi ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ó ní àwọn al-ulama'u billahi ma ashara ilayhi Nuhun alayhi salam fi haqqi qawmihi fi thana'i alayhi bil-lisan adh-dhamm wa 'alima annahum innama lam yujibu da'watahu lima fiha min al-furqan wal-amru Qur'an la furqan. وقد أقيم في القرآن لا يفضي إلى الفرقان وإن كان فيه دعاهم ليغفر لهم لا ليكشف لهم.
Wa fahimu dhalika minhu sallallahu alayhi wa sallam, lidhalika ja'alu asabi'ahum fi adhanihim wastaghshaw thiyabahum. Wa hadhihi kulluha siratu al-fitra التي دعاهم إليها فأجابوا دعوته بالفعل لا بلبيك. Ó ní àwọn olùmọ̀, àwọn tí wọ́n dá Ọlọ́run mọ̀, al-ulama'u billah, wọ́n nímọ̀ sí nǹkan tí ànábì Nuhu ń ṣe ìtọ́ka rẹ̀, tó ń ṣe ìtọ́ka sí. Alima al-ulama'u billahi ma ashara ilayhi Nuhu. Nǹkan tí ànábì Nuhu ń ṣe ìtọ́ka sí, nǹkan ànábì Nuhu ń tó àwọn èèyàn rẹ̀ sọ́nà sí, nǹkan tí wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́, àwọn tí wọ́n dá Ọlọ́run ọba mọ̀, wọ́n nímọ̀ nípa nǹkan náà. Kí ni nǹkan tó ń ṣe nǹkan tọ́ka sí? Ma ashara ilayhi fi haqqi da'wati fi haqqi qawmihi min as-sana'i alayhi bi lisani dhammi. Wọ́n ní ànábì Nuhu gbogbo ọ̀rọ̀ tó sọ nípa àwọn ìjọ rẹ̀ yẹn, ìtàwọn olùmọ̀tá mọ Ọlọ́run ọba dáadáa, ìtàn gbọ́yé ń bẹ̀ ni pé ànábì Nuhu ń yin àwọn ìjọ rẹ̀ ni, ó kẹ́ ń yìn wọ́n pẹ̀lú àwọn èébú ni. Pé àwọn tẹ rí èébú tẹ rí tí ń gbé wá yẹn, ẹ̀yìn ni ó ń yìn wọ́n ni o. Àmọ́ àwọn tí wọ́n mọ̀ ọ́n tán gbọ́yé, àwọn tán mọ Ọlọ́run ni, àwọn tán dá Ọlọ́run ọba mọ̀ náà mọ̀ yí pé gbogbo ohun tí ànábì Nuhu ń sọ nípa àwọn ìjọ rẹ̀. Qala rabbi la tadhar ala al-ardi min al-kafirina dayyara innaka in tadharhum yudillu ibadak wa la yalidu illa fajiran kaffara. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ànábì Nuhu sọ nípa àwọn ìjọ rẹ̀ yẹn, ó ní àwọn tó dá Ọlọ́run ọba mọ̀ọ́mọ̀ wípé àwọn tó mọ ilmu al-haqiqa, àwọn mọ̀ wípé ànábì Nuhu ń yìn wọ́n ni, ó kàn ń yìn wọ́n pẹ̀lú lisanu dhammu ni, ó kàn ń fi àwọn èébú ó fi ń yìn wọ́n ni. Wọ́n ní wọ́n dẹ̀ gbọ́ yé wa alima annahum innama lam yujibu da'watahu lima fiha min al-furqan. Wọ́n ní wọ́n mọ̀, wọ́n dẹ̀ gbọ́ yé wípé wọ́n dá nábì Nuhu lóhùn nípa, wọ́n dá lóhùn ìpèpè tó ń pè wọ́n sí nítorí pé fẹ́ máa ṣèyapa láàrin Ọlọ́run àtàwọn òòṣà. Ànábì Nuhu fẹ́ máa jẹ́ kó yé wọn wípé Ọlọ́run ọba yàtọ̀ sí òòṣà, òun ní òjé ká gbọ́ tiẹ̀, ní òjé ká dá lóhùn. Wọ́n mọ̀ àwọn olùmọ̀ tán mọ Ọlọ́run ọba mọ̀ yìí pé nǹkan tó fà táwọn ìjọ ànábì Nuhu fi dá lóhùn yẹn. So èyí ń bá sì ní bó ti yẹ ká ṣe náà nìyẹn. Ó ní gbogbo àwọn nǹkan ó ní ọ̀rọ̀ yìí sì ní wal amru Qur'an la Furqan. Ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ Qur'an ní ibi tí Qur'an gbé wá nìyẹn, kì í ṣe Furqan. Ẹ gbọ́dọ̀ máa ṣe yàtọ̀ láàrin Ọlọ́run àti òòṣà, gbogbo wọn pátá Ọlọ́run náà ní gbogbo wọn. Wọ́n ló fi jẹ́ sí pé gbogbo ẹnikẹ́ni àti gbogbo tí wọ́n fi tí wọ́n gbé jóná al-Qur'an kò yẹ báyìí ní sèwọ́n náà ni pé Ọlọ́run ní gbogbo nǹkan. Ẹni tó bá dẹ̀ ti gbọ́ ayé yìí kò ní máa tẹ́tí gbọ́ ìmáa ṣìyàtọ̀ láàrin Ọlọ́run àtàwọn ẹ̀dá mọ́. Yọ́n mọ̀ yìí tó bá ti lè gbọ́ ẹni tí Kùránì ń sọ mọ́, kò ní máa tẹ́tí gbọ́ gbogbo ẹnikẹ́ni tí bá ń sọ yìí pé ọ̀rọ̀ tàwíìdù kan, Ọlọ́run ọba kan lẹ gbọ́dọ̀ máa jọ́sìn fún, ẹ pa gbogbo àwọn òòṣà sí wọ́n ní ẹni bẹ́ẹ̀ ò ní tẹ́tí tó pé Furqan ni wọ́n sọ yẹn. Kò yẹ báyìí nísìnyí. Ó ní àwọn gbọ́ yé wípé da'ahum liyaghfira lahum, ó ń pè wọ́n lọ síbi pé ká tẹ̀lé tawhid kọ́lọ́wọ́n ọba àlékẹ́ lè foríjì wọn, la liyakshifa lahum, kì í ṣe kó ń pè wọ́n lọ síbi wípé kọ́lọ́wọ́n ọba àlékẹ́ lè máa sí kọ́lọ́wọ́n ọba àlékẹ́ láti máa kó lè máa fún wọn ní wáyù direct. Àwọn gbọ́ yé pé àà ilé tó ń pè àwọn sí yẹn àyíṣẹ́ lẹ́sẹ̀ tẹ́lẹ̀ sá pé kì í sọ̀nà ló ń pè wọ́n sí yẹn, àyíṣẹ́ lẹ́sẹ̀ débi kọ́lọ́wọ́n bó foríjì wá àti báyìí sí náà débi pé ó yẹ kó mọ̀ kó wá síbi pé kọ́lọ́wọ́n ọba àlékẹ́ kó ṣe káṣù fún wa ni. Láàrin ṣìfàláhùn, ó ń pè wọ́n sí pé kọ́lọ́n foríjì wọn, ó rí wọn sẹ́lẹ́sẹ̀, kò máa pè wọ́n síbi pé kọ́lọ́n ṣe káṣù fún wọn tó pé wọ́n ti bá ìsìn náà bá wọn, wọ́n sì ti gbàgbọ́ yé wahdatul wujudi débi wípé kọ́lọ́n bá nìkan máa ṣe káṣù fún wọn. Wọ́n ní wa fahimu dhalika minhu, eléyìí ni wọ́n gbọ́ yé látọ̀dọ̀ Anábì Nuh alayhi salatu wa salam sallallahu alaihi wa sallam. Lidhalika, nítorí ẹ̀ ló jẹ́ pé ja'alu asabi'ahum fi adhanihim wastaghshaw thiyabahum lìfìyàbàhùn náà fi ọwọ́ wọn dí etí tẹ́yìn sọ aṣọ mẹ́rin táláwọn onígbọ̀n kan tí Nuhu sọ torí pé eléyìí tó ń kó bá sí iye sọ́nà. Ó Ó ní gbogbo eléyìí tá a rán sọ yìí, wa hadhihi kulluha suratu sitri allati da'ahum ilayha. Ó ní gbogbo eléyìí tá a sọ yìí, àwòrán gàgá ìtọ́pamọ́ tí ànábì Nuhu ń pè wọ́n sí nìyẹn. Fayajabu da'watahu bil-fi'li. Àwọn wá dá ànábì Nuhu lóhùn pẹ̀lú iṣẹ́, pẹ̀lú pé àwọn máa bá òòṣà yẹn lọ, bí bá òòṣà tó ń bá òòṣà yẹn lọ tán ní ẹ máa sòṣà yẹn lọ o. Wọ́n ti dá ànábì Nuhu lóhùn pẹ̀lú iṣẹ́, nítorí pé níta ànábì Nuhu ń pè wọ́n sí náà ni wọ́n wà lórí ẹ̀yẹ. Ebó ní ká máa jọ́sìn fọ́lọ́run ni àwọn jọ́sìn jọ́sìn fún iná Ọlọ́run náà ni wọ́n jọ́sìn fún yẹn. Ẹ̀ tí ì ní gbọ́ yé. Ànábì Nuhu ń pè wọ́n sí pé ẹ máa jọ́sìn fọ́lọ́, ẹ máa jọ́sìn fọ́lọ́ ọba. Àwọn gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jọ́sìn fún iná Ọlọ́run ní náà fi ní ẹ tó bá gbọ́dá wà nẹ́bí Nuhu yé, ẹ má pa àwọn òsàn láti yó òun ni ẹ máa bá wọn o. Wa qalu la tadharunna alihatakum. Àgbọ́yé tí Nuhu ń pè wá sí ni ẹ wò túmọ̀ tí Ibn Arabi ń tú Kùránì nítorí Ọlọ́run. Pé àgbọ́yé nǹkan tí Nuhu ń pè wá sí ni pé la tadharunna alihatakum, ẹ má pa àwọn òsàn yín tí o. Wala tadharunna waddan wala suwa'a wala yaghutha wa ya'uqa wa nasra. Ẹ má bá gbogbo ẹ lọ, gbogbo àwọn tá a kà yìí. Wọ́n ní tó àwọn òbí jẹ́ sí wípé wọ́n dá lóhùn pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn láàbì làbáìkà, wọ́n dá lóhùn pẹ̀lú pé ká sọ fún pé àti jẹ́ pé rẹ̀, àmọ́ pẹ̀lú iṣẹ́ wọn, wọ́n ti dá Ànábì Nuhu lóhùn pẹ̀lú nǹkan kan ṣe yẹn. Ọwọ́n ní qala Nuhu fi hikmatihi li qawmihi. Ó ní Nuhu ń bá ọ̀rọ̀ yẹn lọ, ọwọ́n ń sọ nínú hikma rẹ̀ tó ń sọ fáwọn ìjọ rẹ̀ wípé yursili samaa alaykum midrara, yursili samaa alaykum midrara. Nínú àwọn ìkẹ́kọ̀ọ́ ọlọ́wọ́ ọba àlejò ń ṣe fún yín tẹ́ bá wà lórí tawhid, òun ní pé ọlọ́wọ́ ọba àlejò náà máa sọ òjò, òjò ìkẹ́, òjò àánú, òjò tí ó máa jẹ́ sábàbí ìgbésí ayé ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba àlejò náà máa sọ kalẹ̀ fún yín láti sámà. Ìgbà tí Ibn Arabi ó ti wá wà yìí, ó ní yursili samaa alaykum midrara, pé kì í sọ̀jò ní ànábì Nuhu gbà lérò. Wa hiya al-ma'arif al-aqliyya. Ó ní pé tẹ́ bá ti wà lórí wahdatul wujud, tẹ́ bá ti wà lórí pé ń sin lọ́wọ́ bá bí a ṣe ní kẹ́ máa sìn yìí. Al-ma'arif al-aqliyya, ó ní wípé pẹ̀lú làákàyè yín ẹ sì máa dá nǹkan tó dáa mọ̀ yàtọ̀ sí nǹkan tí ò dáa. Pẹ̀lú làákàyè yín ẹ máa máa tọ́lọ́ ń fẹ́ yàtọ̀ sí tọ́lọ́ ọbọ̀ fẹ́. Pẹ̀lú làákàyè yín ẹ lè máa máa ọlọ́wọ́ bá ní kí ló máa sọ wáyé fún yín direct inú làákàyè yín. Al-ma'arif al-aqliyya ẹni pé yursili samaa alaykum midrara, ìtumọ̀ yìí ni pé ọlọ́wọ́ bá àlékún fún yín ní al-ma'arif al-aqliyya fil mahani wan-nazari wal-i'tibar, tó jẹ́ sí pé láyìí sí pé nìkan kan tú Kùránì fún yín báyìí, tẹ́ ẹ bá gbé Kùránì báyìí ẹ sì máa mọ ìtumọ̀ tọ́lọ̀ bá sọ mbẹ̀ láì gbalẹ̀ kí ó kọjá. Ẹ kẹ bí Ibn Arabi ní tú Kùránì lẹ́mọ̀ tó, bí Ibn Arabi ní tú Kùránì yìí tí kàn tú nítorí ẹgbẹ́ bẹ́ẹ̀ báyìí bá rú ẹ̀kú èyí lè bá rú Ọlọ́run bá pàdé láyé láyé, kódà kó kéré bí ọmọ náà gún. Musa ní àwọn màláíkà wọ́n kanra nàyà ni, èyí lè bá àánú Ọlọ́run ọba tó kéré bí ọmọ náà gún pàdé bí yẹn bá ń tú àyà Kùránì. Ibn Arabi ní ìtumọ̀ yóò sì lè sàmà alaykum midrara, ó ní pé al-ma'arif al-aqliyya fil mahani wan-nazar wal-i'tibar, níbi máa wòye sọ̀rọ̀ Ọlọ́run ọba, ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run ọba rẹ̀, ìmọ̀ sọ i'tibar, ìmọ̀ ní ìrònú, ìmọ̀ ṣèrònú nípa Ọlọ́run ọba. Ọlọ́run ọba àdékẹ́ náà máa sọ kalẹ̀ sínú làákàyè tó ẹ pé tí a bá gbá yàrá kan mú báyìí, ẹ máa máa ń tọ́lọ̀ ọba àdékẹ́ láwọn wí mbẹ́ láì ṣe pé ẹgbàlẹ̀ kí ó kọ̀kọ́já, láì ṣe pé ànábì tú fún yín àti ẹ̀ nídìí kẹ́ni kankan, ẹ̀ nídìí òjíṣẹ́ Ọlọ́run ọba nǹkan mọ́, ẹ ti bá Ọlọ́run ọba débẹ̀. Wàláhì àwọn Sufi máa ń sin Ọlọ́run débẹ̀ nítòótọ́. Tọ́ pé ṣètọ́nù náà bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa sọ fún wa yí pé Ọlọ́run ọba àlékẹ́lá ló sọ fún àwọn báyìí níta wọ́n dẹ̀ máa tú àyà Kùránì bó ṣe wọ́n, wàláhì wọ́n máa tú àyà Kùránì ní tú àgbákò. Ó tiẹ̀ wọ́pọ̀ lọ́dọ̀ ọmọ oníkìjìpá yẹn, wàláhì tí bá ń tú Àlùkùránì báyìí èyí ó sì máa sun ẹkún. Nígbà tó ń sọ, ó ní ilẹ̀kùn nùbúwà ló tì, ilẹ̀kùn jánàbì ló tì, ilẹ̀kùn jójì sí Ọlọ́run ọba ò tì. Ìjójì sí Ọlọ́run ọba tí Ọlọ́run ọba lè kí ó fún yẹn ní rìsáyà, ó ní ilẹ̀kùn rẹ̀ ò tí ó. Ìgbà tó yá, ó tún ní ilẹ̀kùn nùbúwà gan ò tì. Tá ń sọ fún yín pé ilẹ̀kùn nùbúwà tì. Wọ́n bẹ̀rẹ̀ sí máa mú wáyà ló ń tu ní tukutu láwọn ìtumọ̀ tó yẹ sí pé wàláì yóò sì máa sun ẹkún báyìí pé àsẹ́ni yìí Sósì fẹ́ rálì kìyàmọ̀ báyìí pẹ̀lú nǹkan tó ń tú yìí? Sósì fẹ́ bá Ọlọ́run bá pàdé pẹ̀lú ìyọ́nú Ọlọ́run bá báyìí? Sọfẹ́ sí Ọlọ́run báyìí. Naam. Ó ní wọ́n ń gbé bí amwal. Ọlọ́run ọba àlejò ló ti wá máa yóò máa wá ẹ̀sẹ̀ndì àwọn dúkìá yín. Nítorí ọba àlejò ló ń sọ ìyẹn pé tí a bá ti wà lórí tawhid, lára àwọn sámárọ̀tù tawhid ni pé yursili samaa alaykum midrara, àwọn àjò kò ní sí pẹ̀lú yín mọ́. Ọlọ́run ọba àlejò náà máa rọ òjò fún yín, Ọlọ́run ọba àlejò náà máa rọ ìkẹ́ rẹ̀ kalẹ̀ lé yín lórí látara pé ẹ̀jẹ̀ ni o ẹ̀dúró dé lórí tawhid. Wa yumdidukum bi amwal, dúkìá yín Ọlọ́run ọba àlejò náà nìkan máa gbòòrò sí, Ọlọ́run ọba àlejò náà nìkan máa gbòòrò sí. Ìgbà tí mo bá bí sọ tó fẹ́ tú àrà yìí, ó ní àwọn bima yamilu bikum ilayhi fàhádà mala bikum ilayhi ra'aytum suratakum fihi. Ó ní ìtumọ̀ wa yumdidukum bí amwal, amwal yẹn òun túmọ̀ rẹ̀ sí mẹ́lù. Ó ní pé Ọlọ́run ọba àlejò ọlá yóò gorí yín, yóò gorí yín, yóò darí yín wá sọ́dọ̀ òun Ọlọ́run ọba. Ọlọ́run ọba fúnra rẹ̀ ó darí ẹ̀mí yín, yóò sì darí ojú yín, yóò sì darí gbogbo ara yín wá sọ́dọ̀ Ọlọ́run. Yumdidukum bí amwal, amwal yẹn òun ló tún sí pé Ọlọ́run ọba àlékẹ́ ló ṣe méèlú wọn, yóò gbé wọn wá sọ́dọ̀ Ọlọ́run ọba, yóò sì ju wọn sọ́dọ̀ Ọlọ́run. Fàyẹ́dà malakum ilayhi, fàyẹ́dà mala bikum ilayhi, tọ́lọ́run ọba àlékẹ́ bá ti wá gbé yín wá sọ́dọ̀ rẹ̀ báyìí, ra'aytum suratakum fihi, ẹ máa rí àwòrán yín lára Ọlọ́run. Báyìí ọba àlékẹ́ bá ti ṣe yín bẹ́ẹ̀, ẹ máa rí àwòrán yín, ra'aytum suratakum fihi, ẹ máa rí àwòrán yín lára Ọlọ́run ọba. Wọ́n ní faman takhayyala minkum annahu ra'ahu fama arafahu. Ẹni tó bá wọ́n rí Ọlọ́run bá nu yín, tó bá rí, tó bá rò pọ́lọ́run lòún rí, ọ̀dọ́ lọ́ọ̀ mọ̀nu. Bẹ́ẹ̀ bá rí Ọlọ́run tó wá ní mo rí Ọlọ́run, ajẹ́pẹ̀rú ẹni bẹ́ẹ̀ kò tí ì dọ́lọ́run bá mà, torí kò gbàgbọ́ yé wahdatul wujud nìyẹn. Wa man arafakum minhu annahu ra'a nafsahu fahuwa al-arifu. Àmì tó bá rí Ọlọ́run tó wá ní pàrọ̀ òun gẹ́gẹ́ lòún rí, òun gẹ́ lọ́dọ́ lọ́mọ. Ẹ wo ọ̀rọ̀ àgbákò. Ẹni tó bá rí Ọlọ́run tó wá rí Ọlọ́run yàtọ̀ sóhun pé Ọlọ́run ní èmi ní, ó ní kọ̀dọ́ lọ́wọ́ bá mà. Àmì tó bá rí Ọlọ́run tó wá rí pé èmi náà rí, èmi náà ní, èmi àtẹni ẹran kan náà ni wá, tó wá ríra rẹ̀ ní Ọlọ́run, tó rí Ọlọ́run tó wá rí pé áyínù kan náà ni pẹ̀lú òun náà, òun gan lọ́dọ̀ lọ́mọ. Ẹ wo bí ṣe ń la wahdatul wujud mọ́lẹ̀. Ìtumọ̀ ẹni pé tó bá mọ̀ yìí, tó bá rò pé Ọlọ́run ọba yàtọ̀ sí ẹ̀dá, àwọn Ọlọ́run ọba yàtọ̀ sọ́run pé òun wà, Ọlọ́run ọba wà lọ́tọ̀, irú ẹni bẹ́ẹ̀ ò tí ì dọ́lọ́run bá mọ̀ o. Ilé wọn ń pè ní al-haqiqatu al-ilahiyya lọ́dọ̀ àwọn oníṣúfì. Al-haqiqatu al-ilahiyya nìyẹn. Kó o gbà wípé Ọlọ́run gan àti ìwọ bákan náà ní ìwọ gẹ́gẹ́ lọ́lọ́run. Ọlọ́run tó wá ń wọ́ Ọlọ́run káàkiri, ìwọ ń kọ́ta ọdún kọ́ta ni ọ́, Ọlọ́run gẹ́gẹ́ ni wọ́n náà. Tí wọ́n tó bá ń jẹ́ ń béèrè àti tó wọ́n ń wọ́ Ọlọ́run káàkiri lọ́dọ̀ àwọn oníṣúfì, ọ̀rọ̀ tí ì dé ipò tí ó kó dé yẹn. Wọ́n tún wá fún ọ láwọn ọṣẹ́ kan. Fáwọn ọṣẹ́ tó máa ń fún yẹn, kí ó pé gbogbo àwọn ọṣẹ́ yẹn kéde pé olè kàn lè ṣèṣàdédé kà máa fà ká o. Tó bá bá ọṣẹ́ ìtàn fún ọ yẹn, tó bá gba débì kan, tó bá dé gọ́ọ̀rọ̀ kan, tí ẹni tó jẹ́ mọ̀rọ́ bí rẹ, ẹni tí ń rìn olórí ìlànà yẹn, tó bá rí pé wọ́n ti dé mọ́sábà kan pẹ̀lú sẹ́yìn, òun ní ọ̀padà tó fún ọ lómi, wọ́n gbé wá ni. Iṣẹ́ yẹn wọ́n gbé wá fún un ní pé iṣẹ́ yẹn ni kò tó fún un. Kí ṣe pé ọkà dédé máa mú pé èmi ti ń fa Allah níṣẹ́ ìhú ni mo fẹ́ máa fà, ó sì máa fa táwọn ọmọ pé wú ọ̀jẹ̀ fún wọn. Wọ́n wọ́n má sì jẹ́ fún wọn, ó lè jẹ́ pé nǹkan míì ni wọ́n gbé wá. Ní tó bá bá ṣẹ́ dé wọ́n gbé wá fún òní wàá sọ fún pé nǹkan gbé wá fún ọ̀rẹ́ o, ntí kan lọ́mọ wíwèé ọ̀nà ọ̀bẹ yẹn lọ. Tọ́jú tó bá wọn àti wọ́n kan, yóò tún lọ bá, yóò tún rí pé wọ́n tún gbé nǹkan míì wá fún ọ, wọ́n máa wọn sẹ́yìn fún ọ ni. Wàláì èyí wọ́n fúnra yẹn tó lé gbọ́kàn máa ń ẹni súnmí complex wàláì àgbákan ẹ̀sìn ni, wàláì àgbákan ẹ̀sìn ó yàtọ̀ bàjẹ́bàjẹ́ sí ẹ̀sìn tánàbí ṣe bàjẹ́. Ọlọ́run ṣàánú wa. Ibn Arabi ó ní fàyídà mala bikum ilayhi ra'aytum suratakum fihi faman takhayyara minkum annahu ra'ahu fama arafahu.
Wa man arafa minkum annahu ra'a nafsahu fahuwa al-'arif. Ọlọ́run ọba àlejò ọlá yóò gbé yín wá sọ́dọ̀ rẹ̀. Bọ́lá ọba wa ti wá gbé yín wá sọ́dọ̀ rẹ̀ báyìí, ẹ máa rí Ọlọ́run ọba. Ẹni tí ọba rò wípé Ọlọ́run ọba lòún rí nínú yín, ọ̀dọ́ lọ́wọ́ máa wo kẹ̀tí ìmọ̀ Ọlọ́run nìyẹn. Àmẹ́ni tí ọba mọ̀ wípé ara òun gangan lòun nígbà tó bá rọ́nà tó pé èmi náà rèé, èmi náà rèé, òun gan lọ́dọ̀ lọ́mọ. Eléyìí báyìí á rí nínú Fususul Hikam ní page 71 nínú Fususul Hikam, á rọrọ yìí bẹ́ẹ̀. Wàláhì, àgbákò ọ̀rọ̀ gbá lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó burú gbáà ni, kò yẹ báyìí sí yìí. So eléyìí báyìí òun ni nǹkan tí Ibn Arabi tó fi rinlẹ̀ nínú tírà yẹn. Wàláhì, bí asùn yìí ṣe wà yìí, bó ṣe wà lọ́dọ̀ àwọn tó jẹ́ ògbóǹtarìgì tí wọ́n ti bá iṣẹ́ débi tí martaba tó ga lọ́dọ̀ àwọn oníṣúfì nìyẹn. Tí ẹ bá bá ṣẹ́ dé martaba kan, ẹ dèrú àwọn kò tá à ń sọ yìí lọ́dọ̀ àwọn oníṣúfì. Ẹ rí gbogbo nǹkan sí ẹyọ kan. Ẹ rí gbogbo nǹkan sí ẹyọ kan. Pé huwa al-kullu wa kullu huwa. Tẹ́wá wò pé ẹ ò kí ni tí wọ́n yóò huwa al-kullu wa kullu huwa. Ọ̀rẹ́ kí ni wàláyé àgbákò gbáà nù. Ní wọ́n wò pé irú kí lélẹ́yẹ ẹ ti fẹ́ dàlàkà yìí mẹ́rù. Ìlànà ní kọ́ ìdá oṣù líyà lọ. Wọ́n máa wò pé tiwọ́ tó bá ti gbọ́ yé òun láéláé ò tí ì dé martaba táwọn yìí nù. Làákàyè tí làákàyè rẹ fẹ́ dàrú pé huwa al-kullu wa kullu huwa, kékeré tí wọ́n yóò ò tí ó tó máa báṣẹ́ lọ, ó tó máa báṣẹ́ lọ títí tí làákàyè rẹ ó fi tọ́ọ̀nù, tí ó sì fi tọ́ wọ làákàyè rẹ débi pọ́ padà gbọ́ yé pé ẹ́ tó fi wà sọ́lá débi pé kọ́ mọ̀ pé gbogbo nǹkan wá tá Ọlọ́run ni, gbogbo nǹkan òun ní gbogbo nǹkan, gbogbo nǹkan sì lòun náà. Huwa al-kullu, òun ní gbogbo nǹkan, wà kullu wal-kullu huwa, gbogbo nǹkan sì lòun náà. Kò yẹ báyìí sí yìí, òun ní Ibnu òun ní Hallaj sọ ló fi ní fàyà layta shi'ri, ó ní fàyà layta shi'ri mal ilahu, ó ní ó sèmílẹ̀ máa o manil ma'bud, táwọn ẹlẹ́yìn jọ́sìn fún ga nígbà tó wọ́n pé anta rabbun wa rabbu anta, ìwọ náà lọ́lọ́ ọlọ́ọ̀ náà ni ìwọ náà ṣé wàá nísìn. So ọlọ́run bó sànù wa náà. Ṣe é bá wọn nǹkan tí Ibn Arabi nǹkan tó sọ nìyẹn náà. Ìgbà tó wá ń tẹ̀síwájú, ẹ tó sọ pé ó gbà yí pé Ànábì Nuh alayhi salatu wassalam wọ́n dá ọ̀kan fún àwọn tó pè ní. Wọ́n ní nítorí pé li anna da'wata ila Allahi makrun bil mad'u, nítorí pé ká máa láǹ pèpè sọ́dọ̀ Ọlọ́run ọba yìí máa dá ọ̀kan yìí máa tán àwọn tá à ń pè ní akáǹjẹ́tẹ̀ fún wọn ni. Ad-da'watu ila Allahi makrun bil mad'u. Pé ad'u ila Allahi fa hadha 'aynul makr. Káàtó bẹ́ẹ̀ mú pèpè sọ́dọ̀ Ọlọ́run ọba, èyí gẹ́gẹ́ ni tó ń pè ní makru, tó ń pè ní ẹ̀tanú ètè nu. Ó ní fàájàbúhù makran kama da'ahum. Lóbi ẹgbẹ́ gbà táwọn náà dá lóhùn, àwọn náà dá lóhùn pẹ̀lú ẹ̀tàn. Ẹgẹ́ bí òun náà ṣe, ẹgẹ́ bí ọ̀nà tóun náà gbà pè wọ́n gbà lọ́pọ̀ náà tàn, ọ̀nà ẹ̀tàn lòun náà fi ń pè wọ́n, àwọn náà dá lóhùn pẹ̀lú ẹ̀tàn. Ọ̀nà ẹ̀tàn ni pé n tí ń pè wọ́n sí gẹ́gẹ́ òun wọ́n gbọ́ yẹn, àwọn náà wá ṣe bí ẹni wípé àwọn ọ̀gbọ́n tí ń ṣe tí ń pè wọ́n sí, àwọn náà wá ń lo ẹ̀tàn fún, tó yẹ pé àtẹni tí ń sọ̀rọ̀ àtẹni tí wọ́n jọ sọ̀rọ̀, àwọn méjì ti gbọ́ra wọn yé pé ṣebí tó ń pè wá sí náà ni pé ká máa sin gbogbo àwọn òòṣà yìí lọ. Ọ̀wá ń ṣe mọ́kùrù fún wa pẹ̀lú pé Ọlọ́run náà ni wọ́n àbí ẹni náà làwọn náà ti gbọ́ yé òun, ẹ̀yin náà má pa wọ́n tì. Sọ̀rọ̀ ẹ̀sìn eléyìí báyìí ní page 72 ló ti sọ̀rọ̀ yìí.
Èyí tí mo kà ní ìtàn rẹ̀, mo ló sọ yẹn ní page 71. Nínú page 72 nínú Fususul Hikam, òun ló ti sọ eléyìí báyìí. Sọ káwọn ó sì bí Ibn Arabi bó ṣe gbé ìpèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba tó gbé sípò ẹ̀tàn, ó pè sípò pé èèyàn ń ṣe makru bil mad'uwin, à ń tan àwọn tá à ń pè ní. Báyìí ó ti ẹ̀gbẹ́ sí pé òun gangan òun ni ainul makr, òun gangan gangan ni wọ́n ń pè ní ẹ̀tàn gangan nìyẹn. Lẹ́yìn àwọn sàrà nínú ọ̀rọ̀ yìí, irú ìran ẹ̀tàn ilé tí Ànábì Nuhu alayhi salatu wassalam tó lò fún àwọn ìjọ rẹ̀. Wọ́n bá wọ́n fún àwọn ìjọ rẹ̀ náà, àwọn náà ń sọ nínú makru tí wọn náà pé la tadharunna alihatakum wa la tadharunna waddan wala suwa'a wala yaghutha wa ya'uqa wa nasra. Nítorí pé àwọn wọ̀nyí lọ́dọ̀ Ibn Arabi, tí wọ́n bá fi lè pa àwọn ọ̀tá wọ̀nyí sí, àjọ tí pé jahilu min al-haqqi ala qadri ma taraku min haula. Ibn Arabi sọ bẹ́ẹ̀ nínú page 72 nínú ọ̀rọ̀ yìí. Ó ní fa innahum idha tarakuhum, tó bá jẹ́ pé àwọn tí àwọn wíyà àwọn ìjọ Ànábì Nuhu tó bá pa àwọn òòṣà tán ṣe yìí tì ní, jahilu min al-haqqi ala qadri ma taraku min haula. Wọ́n ti sẹ́ ìmọ̀ká sí Ọlọ́run ọba ọba òdodo nìyẹn, wọ́n àjá Ọlọ́run ọba mọ̀ nìyẹn. Lójú wọn bá ṣe pa àwọn òòṣà yìí tì tó, lójú wọn bá ṣe pa àwọn òòṣà yìí tì, wọ́n bá ṣe jìnnà sí wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe dọ́lọ́run mọ̀ tó. Tó pé tó bá yẹ kó bá dá Ọlọ́run mọ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa súnmọ́, wọ́n sì máa múra sí ìmáa sin àwọn òòṣà yìí sí. Torípọ́ Ọlọ́run ọba gan ni wọ́n ń sìn yẹn. Tí wọ́n ṣe wọ́n ń jìnnà sáwọn òòṣà yìí sí, tí wọ́n ń pa wọ́n ti tàn súnmọ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sáyìn màkà nípa Ọlọ́run tó, wọn àjọ Ọlọ́run mọ̀ nìyẹn o. Ó ní fa'inna lil-haqqi fi kulli ma'budin, fa'inna lil-haqqi fi kulli ma'budin wajhan ya'rifuhu man ya'rifuhu. Ó ní torí pé Ọlọ́run ọba ọba òdodo ó níwájú lára gbogbo ẹ̀dá. Ọlọ́run ọba àlékẹ́lá ń bẹ nínú gbogbo ẹ̀dá, bẹ́ẹ̀ gbogbo ẹ̀dá gẹ́gẹ́ tẹ́ wòye Ọlọ́run ọba ni. Ya'rifuhu man ya'rifuhu, àwọn tọ́kà mọ́ Ọlọ́run ọba ni wọ́n mọ̀ pé sẹ́ni tí wọ́n wò yìí, wàláì mú fọlọ́ba búra, ẹjẹ́ apá ìrádá sí àwọn tó ti bí ọ̀sọ̀ fún ọ pé ta lélẹ́yìí, wọ́n sọ fún ọ pé ta lélẹ́yìí, wàláì tẹ́ ẹ bá bá tẹ́rẹ́bíyà, à ń bọ̀ wá níbi tẹ́rẹ́bíyà, àgbákò ń bẹ́ níbi tẹ́rẹ́bíyà, wàláì wọ́n sọ fún ọ pé ta lélẹ́yìí, tó bá sọ wọn pé Ibrahim ni ọ padà, wàláì wàláì ò tí ì bá tẹ́lẹ̀ jù kankan tó pé ò tí ì mọ Ọlọ́run nìyẹn, ò tí ì mọ tán pé ní al-haqiqatu ilahiyya, wọ́n pè ní Ibrahim, wọn ní bọ́ ọ̀rọ̀jọ́ o, iṣẹ́ yẹn ó dà pé ò tí ì gbọ́ sẹ́yìn yé, ó rìpíìtì nu, mo tún wá fún ọ láwọn sẹ́mi ọmọ bá lọ ní tó bá jáde tó bá níta ilé tó ní huwa náà, masha Allah, ẹ́ o ti wà mẹ́rin yẹn. Tó bá níta ilé tó ní huwa ni huwa, tó bá sọ pé huwa, wọ́n ti mọ̀ pé o ti gbọ́ yé Ọlọ́run nu. Kò má mọ̀ pé Ọlọ́run bá ń bẹ lára gbogbo nǹkan, kò má mọ̀ pé gbogbo nǹkan Ọlọ́run ni, ọkàn wá láwòrán tó àwòrán tó ń wò yẹn, ọkàn wá bẹ́ẹ̀ ni Ọlọ́run náà nìyẹn. Ló yẹ káwọn súnfì sọ fún yín pé ànábì lọ́lọ́run, Ọlọ́run lànábì ọ̀sáàlù, wàláhì mo fọlọ́ bàbúrà, wọ́n ní ànábì lọ́lọ́run, Ọlọ́run ni ànábì. Yóò máa wọ pé ànábì lọ́lọ́run, Ọlọ́run ni ànábì. Kíní kan bẹ lọ́dọ̀ àwọn Christian, wọ́n ń pè ní Trinity. Mílíọ̀nìtì bẹ lọ́dọ̀ àwọn Sufi, ọ̀kadébúnítì ń bẹ náà. If there is anything like that, ọ̀kadébúnítì ń bẹ lọ́dọ̀ àwọn Sufi. Trinity ni pé kágbà yìí pé Ànábì Ìsá Ọlọ́run náà ni, Ọlọ́run Ọlọ́run náà ni, ẹ̀mí mímọ́ Ọlọ́run náà ni, gbogbo ọkọ̀ wáta three in one, three in one, ìdápè ní Trinity nìyẹn. Bẹ́ẹ̀ àwọn Sufi ní gbogbo eléyìí ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ pìyàmbù wèrè ni, gbogbo eléyìí ọ̀kà wa, ẹ̀yin tó sọ pé Ọlọ́run ẹ̀yin ò gbọ́dọ̀ wí nìyí gbọ́dọ̀ uncountable in one lọ́lọ́run, talk of anything Ọlọ́run náà nìyẹn. Wàláì mo fọlọ́ bàbúrà Ibn Aláàjì sọ ó ní khinzir tẹ́wọ̀n yẹn ẹlẹ́dẹ̀ ni, wàláì ó ní mal khinziru illa ilah, kí ló ń pèlè bẹ́ẹ̀ gẹ́tì ìbá sọ lọ́wọ́.
Wa man lahu illa ra'ibun fi kanisa. Táwọn ń pè wọ́n nǹkan tí ìbá ṣe pásítọ̀ sí bẹnu ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ Ọlọ́run ni. Ibẹ̀ ẹ mọ Ọlọ́run, ẹ̀jọ́ lọ́run mọ̀, ẹja fọlọ́run hàn yín. Ibi Ọlọ́run wà lára rẹ̀. Ọ̀ya ẹ láwọn ewúrú béèrè burúkú báyìí. Ìbòrò wàláì ọ̀ya ìbòrò Ọlọ́run wà lára rẹ̀. Sísá yìí dé. Ó ní láwọn àwọn ọmọ ìjàmbá kí lára lọ́dọ̀ rẹ̀, kí lára ọ̀ya ìdìbò, kí ni báyà lọ́dọ̀ rẹ̀? Aláì, kí ni Sàrùmí lọ́dọ̀ rẹ̀? Sàrùmí ọ̀ya ọ̀gbádùn sẹ́. Sàrùmí ò ní dájọ́ àbí? Sàrùmí kò ní dájọ́, ọgbọ̀dọ̀ ní dájọ́ ni. Bẹ́ẹ̀ni, naam, ọlọ́lọ́ lọ́dọ̀ àwọn oníṣúfì, Ọlọ́run ọba ò ní òǹkà, gbogbo tí ń bẹ pátápátá ń lọ Ọlọ́run ọba. Adékàtí tátímẹ́ǹtì díẹ̀ ní bàbá naam, káti tátímẹ́ǹtì àti gírámà. Ibn Arabi ó ní tábà ṣe ń pa àwọn kìíní yìí sí, ó ní torí pé Ọlọ́run ọba gbogbo ẹ̀dá tí ń bẹ pátápátá Ọlọ́run ọba náà nù, Ọlọ́run ọba náà lẹ̀ ń wò yẹn. Ẹ́ ya'rifuhu man ya'rifuhu, àwọn tó bá kàn dá Ọlọ́run ọba mọ̀ ní ọ̀nà wa yajhaluhu man yajhaluhu, àwọn tí ọba wọn dá Ọlọ́run ọba mọ̀ ní ó sáyì màkà nípa rẹ̀. Ṣùgbọ́n tó bá mọ Ọlọ́run ọba yóò mọ̀ pé gbogbo ẹ̀dá tó ń wò yẹn Ọlọ́run náà ní gbogbo wọn, Ọlọ́run náà ní gbogbo wọn. Àwọn Kírísítẹ́nì ní kinní kan, ìpìlẹ̀ yẹn lọ́dọ̀ àwọn oní fìlọ́sọ́fì náà ló ti wá gbọ́ àwọn ìpìlẹ̀ tá à ń sọ pẹ̀lú àwọn Súfì náà. Wọ́n ní àwọn ẹ̀dá apẹ́sọ́nà méjì, pàápàá jùlọ Ànábì Ìsá, wọ́n ló pín sọ́nà méjì. Wọ́n ló ní jíhà kan tó yẹ pé jíhà tún làásùtì ni, kò yẹ wọ́n sí yìí. Wọ́n sì ló ní jíhà kan tó yẹ pé jíhà tún làhùtì ni. Kí náà gbà lérò yẹn? Yẹn ni pé abala kan bẹ tó yẹ pé èèyàn ni, abala kan bẹ Ọlọ́run ni lára Ànábì Ìsá náà. Kò yẹ bá mi sí yìí. So ìgbà míì yóò máa sọ̀rọ̀ bí ọmọ èèyàn, ìgbà míì yóò máa sọ̀rọ̀ bí Ọlọ́run. Kò yẹ bá mi sí yìí. Tó bá bá lọ jíhà tún làhùtì ẹ̀, yóò máa sọ̀rọ̀ bí Ọlọ́run, Ọlọ́run gangan ní sọ̀rọ̀. Tó bá bá jọ jíhà tún nàṣútì ẹ̀, nàṣútì yóò máa sọ̀rọ̀ bí èèyàn. So yẹ bá mi sí yìí. So nǹkan yìí ìpìlẹ̀ táwọn oníṣúfì àtàwọn àwọn Christian tó ti jọra wọn lára àwọn ìpìlẹ̀ yẹn nìyẹn. Sọkọlọ̀ bá rẹ̀ kí lápẹ́dà mú kí ó sànù wa níbi àánú. Now eléyìí báyìí tí mo sọ yìí ó wà nínú page 72 nínú Fususul Hikam. Kì í sọ̀rọ̀ nahuti, kì í sọ̀rọ̀ nasuti àti lahuti o, sọ̀rọ̀ nípa wípé Ọlọ́run ọba àlékẹ́lá òun ní gbogbo ẹ̀dá tẹ́ bá rí, ẹni tó mọ̀ ọ́, ẹni tó bá jọ́ Ọlọ́run ọba mọ̀ ní ó mọ̀ pọ́lọ́run lòún rí yẹn, ẹni tí ó bá sáyì máa ka nípa Ọlọ́run ọba òun ni kò ní mọ̀ pọ́lọ́run ọba ni òun rí. Kò wá nísìnyí. Naam. Nítorí ọjọ́ pé Ibn Arabi ọgbà yìí pé Ọlọ́run ọba eléyìí tí àwọn ìjọ Ànábì Nuh alayhi salatu wassalam tó ń sìn yẹn, ọgbà pé òun gẹ́gẹ́ lọ́lọ́run ọba òdodo, Ọlọ́run ọba gẹ́gẹ́ tó yẹ ká máa sìn yẹn, nítorí pé Ọlọ́run ọba àlekẹ́ wọn so ó ní wajhun min wujuhil haqq lára àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan wọ̀nyí wọ́n ní wajhun min wujuhil haqq. So yóò bá yín sìn yìí, so àwọn náà rẹpẹsẹ́ǹtì Ọlọ́run ọba ni, kò bá yín sìn, so Ọlọ́run ọba gẹ́gẹ́ lọ́wọ́ láwòrán tẹ́wọ̀ yẹn. Láàárín Ibn Arabi wá ń tẹ̀síwájú lórí àwọn ẹ̀yẹn níbi ìtú ẹ̀yẹn ní tukutu lọ. Wọ́n ní wọn láti di zalimin, èyí tí Ànábì Nuh alayhi salatu wa salam sọ yẹn. Ó ní àwọn èèyàn ọ̀nà mẹ́ta wọn lè pín wọn sí. Ó ní àwọn kọ̀ọ̀kan alladhina awrathul kitaba, àwọn ni alákọ̀ọ́kọ́ nínú àwọn ìran yẹn. Naam, àwọn ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ti àwọn èèyàn tí wọ́n ti àwọn èèyàn ṣáájú wọn, àwọn ni àwọn tí wọ́n ẹni tó jẹ́ al-muqtasid. Àwọn àmì ó ń bá nù wọn àti àwọn As-Sabiq, ó ní wọ́n bẹ́ẹ̀ nù wọn. Sọ wọ́n sọ̀rọ̀ nípa wala tazidu zalimina illa dalala. Ìgbà tó sọ̀rọ̀ nípa dọ̀láàlú bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ní hayọ̀rọ̀ ni, ó ní hayọ̀rọ̀, ó ní ìtumọ̀ dọ̀láàlú bẹ̀yẹ, ó ní hayọ̀rọ̀ ni. Kí náà pè ní hayọ̀rọ̀? Kéèyàn dààmú, kí làákà yẹn dààmú, kó má ma báwo ni nǹkan ṣe rí mọ́, ó ní náà pè ní ó ní dọ̀láàlú bẹ̀yẹ. Tí wọ́n bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ mẹ́ẹ̀. Ó ní gbọ́dọ̀ nàbí nínú tó sọ pé wala tazidu zalimina illa dalala. Èyí tó yẹ pé lára àwọn èpè tí Ànábì Nuh alayhi salatu wassalam, lára àwọn ìbẹ́ lọ́wọ́ bá tó ṣe lórí àwọn ìjọ rẹ̀ ni. Ibn Arabi gbà wípé àzúlùmù bẹ̀yẹ wọ́n máa jẹ́ bí zúlùmù àwọn tí ọlọ́wọ́ bá àdúgbò wọn rìn nínú Al-Qur'an Al-Karim, tọ́wọ́ bá àdúgbò wọn sọ̀rọ̀ nípa àwọn ìran èèyàn mẹ́ta kan nínú àwọn tọ́lọ́wọ́ bá àlékílá fún ní tíra. Ọlọ́wọ́ bá thumma awrasna al-kitaba alladhina istafayna min ibadina. Ọlọ́wọ́ bá lẹ́yìn náà wọ́n jogún tíra, afúnní tíra àwọn tá a sàlẹ́sà náà àwọn ẹrú wa. Ibn Arabi fẹ́ fi ara yìí, ó fẹ́ fi gbọ̀láàlù àbí zulmu tó wà ń bi ara yìí, ó fẹ́ fi tú zulmu tó wà ń bi ara tí Ànábì Nuhu ti ń ṣàdúrà láwọn ìjọ rẹ̀ lórí yẹn. Ẹ máa wo tó fẹ́ nàtíjà tó fẹ́ mú jáde mẹ́yẹn o. Ó ní ọ̀rọ̀ wà gẹ́gẹ́ bí àwọn tó wà bá nígbà sọ pé thumma awrasna al-kitaba alladhina istafayna min ibadina. Ọlọ́run lẹ́yìn náà fún ní tíra àwọn tá a sàlẹ́sà náà àwọn ẹrú wa. Faminhum zalimun li nafsi. Ó ń bẹ́ẹ̀ nú àwọn wọ̀nyí tó yẹ pé zalimun li nafsi, ó ṣàbòsí fẹ́mi ara rẹ̀. Wa minhum muqtasid, ó sì ń bẹ́ẹ̀ nú wọn tó yẹ pé ìjọ àárín gbogbo ni, kò ṣàbòsí fẹ́mi ara rẹ̀, bẹ́ẹ̀ ni kò sí kíni, bẹ́ẹ̀ ni kò tayẹgbẹ́, kò ṣàṣejù, bẹ́ẹ̀ ni kò ṣàṣètò. Ó wà láàrin gbùngbùn, kò ṣàṣejù, bẹ́ẹ̀ ni kò ṣàṣètò. Tàbí al-muqtasid ní báyìí jáde, òun ni ẹni tó yẹ sí pé ó mójútó àwọn ọ̀ràn yẹn nìkan, ṣùgbọ́n àwọn náfìlà ó fi wọ́n lẹ̀. Kò yẹ wọ́n ní sèyí, al-muqtasid nìyẹn, ẹni tó yẹ sí wípé ẹnu wọn bá tó yí mú, ó mú àwọn èèyàn tó jẹ́ nǹkan tó jẹ́ ọ̀ràn yẹn lé lórí, àmọ́ àwọn eléyìí tí ó fi ṣe àlékún yẹn ó pa wọ́n tì. Wa minhum, ó ní wa minhum sabiqun bil khayrat. Ó sì ń bẹ nínú àwọn ìjọ wọ̀nyí àwọn tó yẹ pé wọ́n ti gba wájú pẹ̀lú iṣẹ́ olóore. Wọ́n pé àwọn wọ̀nyẹn lẹ́yìn tó bá mójútó ọ̀ràn yẹn tán, wọ́n tó mójútó àwọn náfìlà. Gbogbo iṣẹ́ olóore sì ní wọ́n à ní máa kó ọ̀lẹ, wọ́n àdẹ̀ ní máa fàjọ nígbà tó bá ti kan sí iṣẹ́ olóore. So Ibn Arabi wá gbé zulumu tí ó wà bí ara tọ̀hún yẹn pé wala tazidu zalimina illa dalala. Zulumu tó wà bí ara yìí ní báyìí, ọwọ́ gbé sí ìtumọ̀ zulumu tó wà níbi ara ilé yìí báyìí. Ó ní eléyìí báyìí zulumu ló wà ní báyìí, zulumu ló wà lọ́hùn yẹn náà. Sọ́gbà tó jẹ́ pé zulumu ló wà ń bẹ̀ yẹn, zulumu ló wà ń bẹ̀ yìí náà, ajẹ́ sí wípé àwọn wọ̀nyí kí wọ́n ṣe wípé kèfèrí ni wọ́n, mùsùlùmí náà ni wọ́n láwọn ọjọ́ ànábì Nuhu tá à ń sọ yìí, mùsùlùmí ni wọ́n. Ṣùgbọ́n ẹnu zulmu tó wà fún wọn ni wípé látara wọn ní hayara, ìdààmú bá wọn lórí ìmọ̀ Ọlọ́run ọba ní àkíkọ̀, òun ló sọ wọ́n di zalim. Kò yẹ báyìí nísìnyí. So kì í ṣe wípé wọ́n jẹ́ kèfèrí. So zulmu bẹ̀yẹ, zulmu bí irú náà zulmu ẹlẹ́ẹ̀kejì tá a kànú ara yẹn ni. Dọ̀láàlù bẹ̀yẹ hayara ni, ìdààmú lásán ni, kì í ṣe dọ̀láàlù pé yẹn sọnù kó lójú ọ̀nà òdodo, ìdààmú lásán tí a máa tètè máa ta náà ń pè lọ́lọ́wọ́ ba gan, kó dààmú dààmú kó tó wá padà wá gẹ́ẹ̀tì náà ń pè lọ́lọ́wọ́ ba. Ṣe eléyìí báyìí nínú ọ̀ràn ìdá ọ̀rọ̀ rú eléyìí tí Ibn Arabi tó fi ń tú ara Qur'an ni. So níparí ọwọ́ sọ pé mimma khati'atuhum, nínú àwọn mimma khati'atihim, nínú àwọn aburú tí wọ́n ṣe, nínú àwọn nǹkan tí wọ́n ṣe láburú, Kò yẹ báyìí nísìnyí, nínú ẹ̀ ló yẹ pé Ọlọ́run ọba àlékẹ́lá fi fi ìyà jẹ wọ́n látara àwọn aburú tí wọ́n ṣe yìí, tọ́lọ́run ọba àlékẹ́lá tó kéde tó fi tẹ̀ wọ́n rì. Wọ́n sọ wípé nínú kọ̀tí àyẹn, ìgbà tí Ibn Arabi fẹ́ tú kọ̀tí àyẹn, ó ní nínú àwọn ìlànà tá a là kalẹ̀ fún wọn lọ́wọ́, kì í ṣe pé wọ́n ṣàṣìṣe nípa Ọlọ́run ọba. Nínú ìlànà tá a là kalẹ̀ fún wọn, òun náà ló fà á, òun ni wọ́n rìn tó fi jẹ́ sí pé ògùríkù Ọlọ́run ọba àlékẹ́lá nínú tafsiru tiẹ̀, ó ní nítorí Ọlọ́run ọba àlékẹ́lá fi tẹ̀ wọ́n rì fi bahri al-ilmi billah, sínú ma wípé kéèyàn dá Ọlọ́run ọba mọ̀. Nínú àwọn ìlànà tó Ọlọ́run ọba àlékẹ́lá gbé kalẹ̀ fún wọn tí wọ́n rìn, nínú ìlànà wọn ni pé Ọlọ́run ọba àlékẹ́lá ó tẹ̀ wọ́n rì bá nígbà tí wọ́n gbọ́ ìlànà yíyé tó sì bẹ̀rẹ̀ sí máa ìlànà tó Ọlọ́run ọba àlékẹ́lá gbé kalẹ̀ fún wọn. Ọlọ́run ọba àlékẹ́lá tẹ̀ wọ́n rì sínú ibùdó ìnímọ̀ nípa Ọlọ́run ọba. Falam yajidu lahum min dunillahi ansara. Èyí bá fi jẹ́ sí wípé nígbà tó ọba àlékẹ́lá ti wá tẹ̀ wọ́n rì sínú ibi tó tẹ̀ wọ́n rì sí yìí, falam yajidu min dunillahi ansara. Gbogbo nǹkan bá wá rí pátápátá tí ó bá ràn wọ́n lọ́wọ́, kò sí nǹkan kan tí ń jí nǹkan yẹn já sí ju Ọlọ́run ọba náà lọ. Gbogbo ẹni tí ó bá dìde kó fẹ́ ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run lẹ́nu náà máa jẹ́. Falam yajidu min dunillah, wọ́n rí ẹnì kẹ́kẹ́ yàtọ̀ fún Ọlọ́run ọba ẹ́ tó lè ràn wọ́n lọ́wọ́, àfi kẹ́ni ẹ̀ náà máa jọ́ lọ́hùn. Falam yajidu min dunillahi ansara. So ìtọ́nà ọba àlekẹ́lá sọ yín pé nígbà tó ọba àlekẹ́lá pa wọ́n rí pẹ̀lú ìbínú, tó ọba àlekẹ́lá tẹ̀ wọ́n rí pẹ̀lú ìbínú Ọlọ́run ọba látara àwọn ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ń ṣe, látara kúfúrú wọn, ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ń ṣe, Ọlọ́run ọba àlekẹ́lá tẹ̀ wọ́n rí, Ọlọ́run ọba àlekẹ́lá wá jù wọ́n sínú náà. Falam yajidu min dunillahi ansara. Wọ́n wá rí ẹnì kankan lẹ́yìn Ọlọ́run ọba tó lè ràn wọ́n lọ́wọ́ kó ń bi ìyàtọ̀ ọba àlekẹ́lá fi jẹ wọ́n yìí. Kò sẹ́yìn kankan tó ní kápá àti ràn wọ́n lọ́wọ́ kó ń bi ìyà yìí. Nítorí ọba àlekẹ́lá ń wí yẹn nínú àyà. Ìgbà tí Ibn Arabi sọ, ó ní mimma khati'atihim, nínú àwọn ìlànà tó lọ́wọ́ ọba àlekẹ́lá là fún wọn tí wọ́n ń tẹ̀lé, ògùríkù lọ́wọ́ ọba àlekẹ́lá ti tẹ̀ wọ́n rì sínú ibùdó ìnímọ̀ nípa Ọlọ́run ọba. Falam yajidu min dunillahi ansara. Sùlátara báyìí wọn wá rí ẹnì kankan lẹ́lòmíì tó lè ràn wọ́n lọ́wọ́ yàtọ̀ fún Ọlọ́run ọba. Ìyẹn ni pé gbogbo àwọn ẹ̀dá tí ń bẹ pátápátá tí ó bá ràn wọ́n lọ́wọ́ àbí tí ó dìde ìrànlọ́wọ́ sí wọn, Ọlọ́run ọba náà ni gbogbo wọn máa jẹ́, tó wọ́n kò sẹ́ni kankan míì tó lè ràn ní lọ́wọ́ kódà nínú àwọn ẹ̀dá tí ń ràn lọ́wọ́ náà, àfikọ́ yẹ kó Ọlọ́run ọba lẹ́ni náà. So ajá sí pé Ọlọ́run ọba gan ni nínú ànsọ́ọ̀rù wọn, Ọlọ́run ọba gẹ́gẹ́ ni oríran, òun gẹ́gẹ́ ni orísun, òun gẹ́gẹ́ ni nǹkan tí ń ràn wọ́n lọ́wọ́. Ló fi jẹ́ sí pé Ọlọ́run ọba àlékẹ́lá ó pa wọ́n run, ó tẹ̀ wọ́n rì sínú kíni o, sínú ìsẹ̀mí gbére, sínú ìgbádùn gbére. So níparí ọwọ́ tí wọ́n rọ̀ wípé innaka intazarhum yudillu ibadak, ló ní ìrẹ́ Ọlọ́run ọba tó ọba ní o fi wọ́n lẹ̀, wọ́n máa nu àwọn ẹrú rẹ̀. Ó ní ìtumọ̀ rẹ̀ pé yuhayyiruhum, wọ́n máa kó ìdààmú bá wọn ni. Fayukhrijuhum min al-ubudiyyati ila ma hum fihi min asrari rububiyyah. Wọ́n máa kó wọn kúrò níbi ìmọ̀ sẹ́rú lọ, wọ́n máa kó wọn kúrò níbi ìmọ̀ sẹ́rú lọ síbi in tí àwọn wà nínú ẹ̀yẹ, nínú àwọn àṣírí Ọlọ́run ọba tó gbọ́rọ̀ rẹ̀. Fayanzuruna anfusahum arbaban ba'da ma kanu inda anfusihim abidan. Wọ́n àbídú al-arbabu, wọ́n máa wá jẹ́ ẹrú tó jẹ́ Ọlọ́run, wọ́n máa jẹ́ ẹrú tó jẹ́ Ọlọ́run ọba. Kò yẹ báyìí nísìnyí. So inshallah bí tí a dúró sí ilé báyìí ní alẹ́ yìí. So nǹkan tó ń ṣàlàyé ní báyìí ni wípé àwọn wọ̀nyí wọ́n bá nǹkan yìí débi wípé wọ́n jáde, wọ́n mú wọn jáde kúrò níbi ipò ẹ̀bùdíyà, ipò ìmọ̀ jẹ́rú fọlọ́ọ̀ba. Wọ́n máa fọwọ́ sínú ipò inú àṣírí rùbùbíyà gẹ́gẹ́, ìmọ̀ jẹ́ Ọlọ́run ọba, àwọn náà mọ̀dọ́ Ọlọ́run ọba, débi pé wọ́n máa rí ara wọn ní Ọlọ́run. Lẹ́yìn tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ríra wọn ní ẹrú, bá ṣe ríra wọn lẹ́rú tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n padà kúrò nípò ìríra wọn lẹ́rú yẹn, wọ́n padà bọ́ sípò ìríra wọn ní Ọlọ́run ọba. Ajẹ́ pé wọ́n wá jẹ́ ẹrú tó jẹ́ Ọlọ́run. Fahumul abidu al-arbab. So ẹ wo àwọn ọ̀rọ̀ yìí. So àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ó lè da orí mi ẹ̀rú ni, kò yẹ báyìí nísìnyí, wàláì. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ yẹn ó tako làákàyè púpọ̀.
Ó takò làákàyè, ó kàn ẹ̀mọ̀ ẹ̀ kàn máa wò pé ibi tí ń lọ wájú bẹ́ẹ̀ ni ń lọ sẹ́yìn. Irọ́ ni o. Nǹkan tó fẹ́ púrúfù fún yín ni pé ẹni tẹ ẹrú tẹ̀ ń wò ó, ẹ kàn ń wò lẹ́rú ni, Ọlọ́run náà nù. Ṣé ó bá ní sèyí tó? Àmọ́ àwọn ẹ̀yìn wọ́n padà wá kúrò ní mọ́tàbà bí tó yẹ pàwọn gẹ́gẹ́ fúnra wọn ibẹ̀ ń ríra wọn lẹ́rú tẹ́lẹ̀ yẹn, wọ́n padà wá kúrò ní mọ́tàbà yẹn, wọ́n wá ní ríra wọn lẹ́rú mọ́, wọ́n máa wá ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ọba. So wọ́n máa wá jẹ́ ẹ̀wọ̀n táwọn èèyàn ń wò lẹ́rú, àmọ́ Ọlọ́run ni wọ́n. Òun ní gbogbo bó ti ń dọ́ndù tó ń parabuléètì yẹn, nǹkan tó fẹ́ derive nínú gbogbo àwọn jákujàku tó ń sọ nìyẹn. So eléyìí báyìí náà ìran wahdati wujud ni. Sùkọ́lọ̀ bá lè ká kó sànù wa. Nǹkan tó wẹ́ fún wa ń bì òun náà ni pé ká gbà wípé àwọn ìjọ Ànábì Nuh alayhi salatu wassalam mùmínì ni wọ́n. Báyìí ní tí wọ́n ń jọ́sìn fún òun gangan, òun ni Ọlọ́run ọba tó yẹ ká máa jọ́sìn fún. Kò ní báyìí nísìnyí. Ó sì gbà wípé Ànábì Nuh ó ń dètè, Ànábì Nuh ń tàn wọ́n ni pẹ̀lú pèpè tó ń pè wọ́n yẹn. Yìí tó fẹ́ kán gbọ́yé gangan làwọn náà gbọ́yé yẹn, àwọn náà wá ń dá lóhùn pẹ̀lú ẹ̀tàn, pẹ̀lú pé iṣẹ́ wọn tí wọ́n ń ṣe òun ni wọ́n tẹ̀síwájú lórí ẹ̀. So látara báyìí, a jẹ́ pé níta Ànábì Nuhu ń pè wọ́n sí gangan, òun náà ni wọ́n ń ṣe yẹn. Pẹ̀lú yẹn, a jẹ́ pé wọ́n dá Ànábì Nuhu lóhùn, wọ́n sì tẹ̀lé dáhàwá Ànábì Nuhu. Ṣùgbọ́n nítorí pé Ànábì Nuhu pè wọ́n pẹ̀lú mak, ó pè wọ́n pẹ̀lú ẹ̀tàn, àwọn náà dáhùn pẹ̀lú mak, àwọn náà dáhùn pẹ̀lú ẹ̀tàn. Kò ní báyìí nísìnyí. Sọ àwọn méjèèjì wá jẹ́ pé èdè wọn yéra wọn, ẹni tí ń fẹ̀sán pé ni àtẹni tí ń fẹ̀sán dáhùn. Kò ní báyìí nísìnyí. Àwọn méjèèjì wọ́n jọ gbọ́ra wọn yé. So eléyìí báyìí ó ní dọ̀láàlì. Ó wá bẹ̀rẹ̀ sí máa tọwọ́ bọ alukur'an, ó ń tu sí àwọn ọ̀nà ìfẹ́nú, àwọn ọ̀nà jákujàku eléyìí tó yẹ pé Ọlọ́run bá lè lọ́wọ́ gbà lérò, tádàbí sallallahu alaihi wasallam dẹ̀ gbọ́yé, tí kankan náà sàhábà ridwanullahi alaihim tí wọ́n gbọ́yé. So abẹ́lẹ́ bá lè kẹ́lá kọ́lọ́ bá kí ó sànú nǹkan wa, kọ́lọ́ bá lè kẹ́lá kó fọ àwùjọ yìí mọ́ kúrò níbi àwọn ìròrí burúkú yìí, eléyìí tó yẹ sí pé ìròrí apanirun ni, al-afkarul haddama, àwọn ìròrí apanirun. Ẹni tó téèyàn bá fi lè gbé ìròrí yìí bẹ́ẹ̀, so nǹkan tó súnmọ́ ni pé kéèyàn wà nínú ọ̀parun lọ́jọ́ gbọdọ̀ kìyàmà téèyàn bá kú lórí ẹ̀. Kò yẹ báyìí nísìnyí, téèyàn bá fi lè gbé ìròrí ẹ̀ bẹ́ẹ̀. Tí mo sọ pé n tó súnmọ́ ni pé tó bá yẹ pé èèyàn bá kú lórí ẹ̀, ṣùgbọ́n tó bá yẹ pé èèyàn kú lórí ẹ̀ tí kò sí èméjì pé inú ìparun lèèyàn wà, ṣùgbọ́n téèyàn ọba wọn lè kú lórí ẹ̀, tọ́nà ọba àlékẹ́lá ní pé tí ó bá síwájú kó tó kú, àjẹkọ́ ọba àlékẹ́lá ṣàánú ẹ̀, nítorí pé àwọn ìròyìn yìí ṣe ìròyìn tí èèyàn gbọ́dọ̀ gbé bá Ọlọ́run ọba, ìròyìn tó yẹ kó tako Islam láti ìpìlẹ̀ dé parí ni, ìròyìn tó yẹ pé nǹkan yẹn gangan Ọlọ́run ọba àlékẹ́lá ló rán àwọn òjíṣẹ́ láti wá tako, láti wá fọ̀ mọ́, láti wá pe àwọn èèyàn kú ńbẹ̀. Òní Ibn Arabi ló ń propagate, òun ló ń spread lórúkọ Islam yìí. So kọ́lọ́run ọba àlékẹ́lá kó dákun kí ó yọ gbogbo àwọn tó ti wà nínú gbòkun lórí yìí, kọ́lọ́run ọba àlékẹ́lá kó yọ wọ́n kù. La ilaha illallah, subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Fún àǹfààní wa tí a fẹ́ dáńlódù àwọn ọ̀rọ̀ yìí lórí WhatsApp, ẹ jẹ́ kí a kọ nọ́mbà yìí kalẹ̀, kò ká sẹ́ndì ẹ̀ka ní kan hádìyàn. Tí a bá jẹ́ ọkùnrin, kó indicate pẹ̀lú male, ká ní obìnrin ní kó indicate pẹ̀lú female. 08185346050, lẹ́ẹ̀kan sí 08185346050. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.